Ẹ bá ṣe pé Ọlọ́run tóbi lọ́wọ́ mi, ah, Ọlọ́run ó tóbi lọ́wọ́ mi ni o, ah, ó tóbi ni o, ah, kí ló dé?
Àǹtí Sídí.
Ẹ́n?
Kí ló bá ẹjọ́ dé? Wo ni Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi lẹ́bojú jẹ́ lẹ́ ń ké yìí?
Yọ̀ǹda fún yín, aago 4 láwọ̀ oòrùn kọ̀ọ̀kan wọlé.
Oòrùn ò wọlé bíi ti báwo, kò yé mi.
Àwọn ẹlẹ́ẹ̀kẹta sí ń gbà lélẹ́yìí, oòrùn kọ̀ọ̀kan wọlé, ebi sì ti ń pa mí.
Ṣé yẹn ló wá bẹ́kún dé lẹ́bẹ̀ẹ́nu jẹ́ lẹ ti ń ké báyìí?
Bí aago oyin tẹ́lẹ̀ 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 rí, aago 4 lòrùn ti máa ń wọlé, aago 4:30 ti lù ní.
Ṣé yìí lè fẹ́ dá táìmù tí aago tí oòrùn máa wọlé fádẹ́dà ni?
Ẹ wò, Ọlọ́run tóbi lọ́wọ́ mi ni o. Ah, ìrìn ayé ó sì o, kí ló fẹ́ fa mẹ́ẹ̀sì? Ah, ebi ń pa mí.
Ebi ah, ayé yín ó wà lọ́wọ́ lọ ọmọ tẹ́yìn yẹn sì máa gbàwé ẹ̀ ní mò púpọ̀ ẹ̀ ń sunkún ní aago 4, ẹ ti bẹ̀rẹ̀ sí ń sunkún.
Àwẹ̀ ń ṣe dandan.
Àwẹ̀ ẹ̀ ń ṣe dandan, ẹgbẹ́ nu wọn.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe dandan. Bí bá ṣe pọ̀ ọ̀gá mi tó ní mọ́ gbà àwẹ̀, Kìrìsìtẹ́nì sì ni mí. Ìyá Olúwa sì ló kọ̀ mi. Òun ló ń wọlé, ìwọlé lọ ní ìsìn bíbí ìní rọrùn bàbá wọlé.
Ẹ lè ẹ máa rọrùn, ẹ lè jẹun.
Ìní rọrùn ìkàkọ́ tì lẹ̀.
Ẹ sì máa rọrùn náà, ẹ tí lè jẹun tóorùn yìí ò bá wọlé. Ọlọ́run á dẹ̀ bá yín ṣe, aago 8 òrùn tí ní wọlé. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ wá para yín. Ṣófù oúnjẹ ṣe yín ni, ṣófù oúnjẹ ṣépè fún ẹlẹ́ẹ̀kẹta.
Ọlọ́run nífẹ̀ẹ́ mi dénúdénú.
Bẹ́ẹ̀ni.
Ibi mo bá lè gbà wẹ̀dẹ̀ ní ìpàdé kì í ṣe dandan.
Àwẹ̀ àbòsí lẹ̀ ń gbà, ebi ló ń pa ilẹ̀ àwẹ̀ àbòsí, àwẹ̀ olè lẹ̀ ń gbà, olè nìyín, ẹ ṣẹ́nu ṣùtì.
Igi ni ẹ̀bà bọ́ méjì mọ́jẹ́ sáàrì, wọ́n sì jẹ́ kí wọ́n sì jẹ́ ń dábọ̀ kẹta.
Ẹ jẹ oúnjẹ abọ́ méjì ní sáàrì.
Ọlọ́run tóbi lọ́wọ́ mi ni o.
Ẹ tún sunkún ẹ tún
Ọlọ́run tóbi lọ́wọ́ mi ni, Ọlọ́run tóbi lọ́wọ́ mi ni, inú ebi ń pa mí. Ah, kí ni èmi o?
Ṣáwẹ̀ lẹ́yìn ìdẹ́ ń gbà, abẹ́ kan fi bí para, ṣáwẹ̀ lẹ́ ń gbà yìí lẹ ti ń kọ̀ǹplẹ̀ olówọlé olówọlé. Kódà jẹ́ yànnà ní kẹ́ bú kẹ́ ju oúnjẹ bá fòkàn kẹ́ búyàn káàkiri ìlú, ẹ máa lè ṣe yẹn. Àwẹ̀ lásán náà ní kẹ́ gbà, lẹ́ ń sunkún, lẹ́ ń sun ẹnu pọ̀ kiri.
Ẹ dákun, ṣé mo pè yín sọ̀rọ̀ níbi tí mo dúró sí? Ṣé mo pè yín? Bẹ́ẹ̀ ṣe mo ń kùnà, bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ṣe mo ń kùnà yín, pè yín sọ̀rọ̀. Ẹlẹ́dàá mi mọ̀ ń bá sọ̀rọ̀, pè yín sọ̀rọ̀ tẹ̀ fi wá bá mi yàn àyìn. Ẹ mo ń stress ayé mi, mo ń stress mi.
Ó wà lára yín aláwẹ̀ tó ń bèèbó ẹ̀ tí mo ebi apá fó ìsìn yín lára. Nígbà tó fẹ́ dákun, màá tún lọ sọ fọ́gà yín kó má jẹ́ kẹ́ ẹ tí jẹun.
Náà lẹ́sẹ̀ tẹ̀ fi lọ́kọ gbé, tẹ̀ ń gbélé ya yín, tẹ̀ ń gbélé ya àti bàbá yín, ẹ̀ ń dálé mo súnkì.
Mo gbà. Èní kọ́ lẹ ti ń fi ń bù mí, kò lè dùn mí mọ́. Ebi ti pa, wò bọ́n ṣe wú.
Wá dọ̀là ìsìn gbàwẹ̀.
Máa sọ fọ́gà yín kó má jẹ́ kẹ́ ẹ jáde. Ṣe ilé sán lórí ni màá sọ fún yín pé mi gan ja wèrè àtọ́jọ́ tẹ́ ti ń bú mi, ibi àwẹ̀ tí màá ti gba ẹ̀san ni.
Ṣé mo pé mọ̀mọ́ bá yín tọ́jú ọmọ Ṣé mo pé ọmọ tí ọkọ yóò gbà, ọmọ tọkọ yóò gbà, ṣé mo pé mọ̀mọ́ bá yín Ṣé mo pé mọ̀mọ́ bá yín tọ́jú rẹ̀?
Mi ibẹ̀ yín kẹ́ bá mi tọ́jú ọmọ mọ́. Ẹjọ́ lẹ fẹ́ rò. Ẹ ṣe ẹjọ́ lẹ fẹ́ rò, ẹ má bá mi tọ́jú ẹ mọ́. Àwẹ̀ yìí àjọ máa gbà di 30 ni.
Rọ́bìsì.
Ẹ mo gbà. Ó dùn.
Mo ṣe rí. Ẹ fi mí lẹ̀, kí ló fò sí? Kí ni ìlú rẹ̀ ṣe fi mí lẹ̀?
Yókè yókè. Ah, tí ní pẹ̀lẹ́.
Ẹ ti fi mí mọ́tẹ̀lé mi mọ́ kí ni?
Ìbá lọ́wọ́ ni.
Nífẹ̀ẹ́ ṣe ya wèrè.